Ọ̀rọ̀ wo ni anganu sọ ní orí íńtánẹ́ẹ̀tì? Sẹ́mọ̀ kó ti mú àwọn gbólóhùn yẹn dání sá? Gbogbo nǹkan tèmi àti yín ganu sí, èmi náà mọ̀ ganu sí ń gbà yẹn, àjọ ganu sí mọ̀. Ẹ jẹ́ ká gbà yìí pé Alhaji Wasiu Ayinde, ó ní àwọn kankan tó fi máa ń àyà ara ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ olórin àtọ̀pọ̀lọpọ̀ aláàfáà àtọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ míì ni wọ́n ní àwọn kankan, bóyá drug àbí kankan tó fi ń háì ara wọn. Lóòótọ́ àtòdodo, tó bá wà nú èèyàn ńlọ tí máa pààyàn pa, but ẹ kíyèsí àwọn nǹkan kankan. Lókè ọ̀run o àti láyé, àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Mo kí ọmọ Yorùbá jákèjádò ilẹ̀ Yorùbá nílẹ̀ àti lókè òkun. Bẹ́ẹ̀ ni mo kí yín o. Ẹ káàárọ̀, ẹ ò jíire bí, ẹ kú déédéé àkókò yìí. Àárọ̀ lẹ́wà ní, ọ̀sán ní, òru ní, ìgbàkigbà tó wù kó wà kí àkókò ìbá yín, mo kí yín, yóò dára fún wa. Ẹ̀yin ọmọ ìyá tiwa, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin mùsùlùmí, mo kí yín, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọlọ́gbọ́n, onílàákàyè, gbogbo yín ni mo kí. Mo ní ìbéèrè kan, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà. Mùsùlùmí, à ń pè ẹ̀sìn yẹn ní ẹ̀sìn àlàáfíà, bọ́tí ọ̀pọ̀ gbà tí case kan bá ṣẹlẹ̀, tí wàhálà kan bá ṣẹlẹ̀, a rí i pé a kì í lo àlàáfíà láti treat ẹ̀. Kí ló dé? Number two, èpè, ìbínú, ọ̀rọ̀ òdì, ó ṣe jẹ́ la fi máa ń yanjú nǹkan. Ṣé ẹni tẹ́ ń tẹ̀lé àbí ẹ̀kọ́ Islam kò tiẹ̀ yọ̀ǹda sùúrù rárá ni? Bóyá ìdáhùn lè wà fún ìbéèrè yẹn lórí ọ̀rọ̀ Kwawan, K1 the Ultimate, Alhaji Wasiu Ayinde. Ṣé kì í tún ṣe mùsùlùmí mọ́ ni? Bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀ta ta lọ́lọ́run nù, ó padà doníṣẹ̀ṣe. Adéwálé Àyùbá, ó láwọn nǹkan tó là kọjá, ó padà di pásítọ̀ ní Christendom. Ṣé ẹ má bínú, mi ò mọ̀ báwo lẹ̀yin ṣe ń rí sí tí gbogbo ẹ̀ fi máa ń gbóná kankankankankankan. Ẹ lọ wo gbogbo àwọn èèyàn tó ti jáde kó nu mùsùlùmí. Alright, ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ ganu tàbí gara. Ìsí ganu ọ̀ gara? Ṣé gara ni àbí ganu? Mo fẹ́ kẹ́ ẹ kọ́ kíyèsí kinní kan wípé gbàrà tí a wọnú ọdún yìí, pàápàá nígbà tí ìyá kọ àwọn àǹkú, ẹ má jẹ́ á gbàgbé wípé nẹ́tíwọ̀kì Alhaji Wasiu Ayinde kò tan green, red ló tàn o. Ó tan red nínú ọdún yìí. Bóyá ńgbà tí yẹ kú ni o, bóyá àwọn kankan ń ṣẹlẹ̀ o, red ló tàn kalẹ̀. Ṣẹ́ gbàgbé kó tó kan tọ̀dọ̀ yín, òun pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbọ́ conversation wọn náà, ẹ gbọ́ bó ṣe ń answer ẹ̀ lórí ọ̀rọ̀ òkú ìyá ẹ̀ yẹn kó tó wá kan tẹ̀yìn alálàáfáà. Mo ń bọ̀ wá pè yín sáwọn àkíyèsí kan o. Number one, ẹ jẹ́ ká gbà yìí pé Alhaji Wasiu Ayinde, ó ní àwọn kankan tó fi máa ń àyà ara ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ olórin àtọ̀pọ̀lọpọ̀ aláàfáà àtọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ míì ni wọ́n ní àwọn kankan, bóyá drug àbí kankan tó fi ń háì ara wọn. Lóòótọ́ àtòdodo, tó bá wà nú èèyàn ńlọ tí máa pààyàn pa, But ẹ kíyèsí àwọn nǹkan kankan wípé ó ṣeé ṣe kí iyán 20 ọdún kó máa gbóná, kó máa jóni lọ́wọ́ lọ́dọ̀ ránṣẹ́ yìí. Wàsíù Àyìndé pẹ̀lú onílù rẹ̀, nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, ipa wo lẹ́yìn àáfàá tẹ́ ẹ jẹ́ tiẹ̀ kó, yàtọ̀ sí Sheikh Akeugbagold tó jà lọ síwájú, jà lọ sẹ́yìn, lọ́tún sósì, ó lọ bá Wàsíù Àyìndé, ó lọ bó nílùú yẹn? Ọ̀rọ̀ wo ni Anganu sọ ní orí íńtánẹ́ẹ̀tì sẹ́mọ̀ kó ti mú àwọn gbólóhùn yẹn dání sá? Gbogbo nǹkan tèmi àti yín ganu sí, èmi náà mọ̀ ganu sí ń gbà yẹn, àjọ ganu sí mọ̀ ni. Abẹ́ ti gbàgbé ni àjọ ganu sọ̀rọ̀ Wàsíù Àyìndé ni nígbọ̀rọ̀ onílù ẹ̀. Ipa wo la kó? That is number one. Number two, pẹ̀lú oyè olórí ọmọọba Ìjẹ̀bú tó jẹ́, kí n la ganu sí lọ́jọ́ yẹn, lákòókò yẹn? Alo ti dẹlẹ́bọ, ti jáde kó nu Islam, kò sí nǹkan tó máa ṣe tẹ́ máa débẹ̀ mọ́. Ó di méjì. Number three, ó fẹ́ ìyàwó kékeré kan gbà kan tí wọ́n ní issue, ọ̀pọ̀lọpọ̀ bọ́ sórí media, àgànù sí. Number four, cameraman kan ní party, Alhaji Wasiu Ayinde bínú fún ní ìgbárí àbí gbàtí ni, gbogbo wa la ganu sí. Oríṣiríṣi àwọn àṣìṣe ẹ̀ la ganu sí. Ìyá ẹ̀ wá kú, bóyá ó ti mark ojú ọ̀pọ̀lọpọ̀ wa tá a sọ̀rọ̀ sí lọ́jọ́ yẹn. Àwa débẹ̀. Àkọ́kọ́ nìyẹn, bóyá ìyẹn 20 ọdún gbóná nínú rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ kíyèsí àwọn nǹkan kankan. Lótìtọ́ àti òdodo, Wàsíù Àyìndé lójú wa, ẹ lè rò pé kò gbọ́n tàbí kò mọ̀rọ̀ sọ. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀ rárá o. Ẹ gbọ́ bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀. Àáfàá lẹni tó pè wọlé tó ń bá sọ̀rọ̀ yẹn, ẹ rí tẹ̀sùbá lọ́wọ́ rẹ̀. Tí ò bá ń ṣàfà, yóò jẹ́ mùsùlùmí. Wọ́n jọ ń jókòó gbèrò báwo ni program ṣe máa lọ. Àwọn tó ju ẹni yẹn lọ, wọ́n wà níta tí wọ́n jókòó síbẹ̀. Ọlọ́run lọ́mọ iye wákàtí àbọ̀jọ́ àbígbà tí wọ́n ti dé sí ìta níbẹ̀ kẹ́ni yẹn tó pè wọlé pé báwo ni program ṣe máa lọ. Nínú ẹ̀ ní gbólóhùn yẹn ti jáde wípé ilé bàbá mi ní Pọ̀tẹ́ wà ń bẹ̀, àwọn àáfàá àwọn ò lọ síbẹ̀. Ó wíire o. Tí ò bá jẹ́ owó rẹ̀ lẹ́tẹ̀bàtì, ìyá ẹ̀ ló kú, òun ti dẹlẹ́bọ, tàbá ti foríjìn àti wẹ̀ padà sínú Islam. Anyhow, bí ṣe wá wù kó lè rí, ṣé kò yẹ kẹ́ ẹ kẹ́sẹ̀ délé ibi tí ìyá yẹn ṣe ìyàwó sí? Wàsíù Àyìndé kọ́ ló fẹ́, ọmọ ló jẹ́ fún o. Wàsíù Àyìndé lẹ́gbọ̀n, lábúrò, lẹ́bí, kò sínú àwọn àfáà tẹ sọ pé ó yá, Aláàjì, àwọn wo lẹ́yìn àtẹ̀lé wa, àwọn ilé ibo ni ká lọ, ká kọ́ lọ ṣàdúrà fún wọn náà, ká bá wọn dárò. Àti kí Aláàjì Wàsíù Àyìndé tán, àti jókòó, a ò béèrè báwo ni program ṣe máa lọ. Ó wá ń láti sọ wípé tó bí program ṣe máa lọ ni àwọn àfáà tí wọ́n dé látàárọ̀, wọ́n ganu sí ọ̀dọ̀ òun bí ibi tó yẹ kán lọ lọ́tún lọ́sì. Gbólóhùn yẹn ọ̀dá ní ganu yẹn, ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé, yóò ní nǹkan tó fi ń háyè ara rẹ̀. Kò dẹ̀ sí tọ́mọ eléré máa sọ ara ni wọ́n ń dá lójú ara wọn. Àní ẹ gbọ́ bó ṣe bá ààrẹ wa sọ̀rọ̀ náà, pàdídẹ̀ ni wọ́n àlè dá sí, àlè ganu sí. Now, ẹ wá jẹ́ àkúrò ńbẹ̀ yẹn. Ṣe bá àáfàá ní Akéwùgbà Gold. Akéwùgbà Gold mà débẹ̀, ẹ wò bó ṣe bá sọ̀rọ̀, gbogbo bí ìyá ẹ̀ ṣe máa ń ṣe sí Akéwùgbà Gold. Ẹ má jìnnà sí wa, àáfàá, ẹ má jìnnà sí wa. Tó bá kú bìkan tó kù díẹ̀ káàtó, ẹ pè wá sákìyèsí. Ó ti rí àwọn nǹkan kan níta yẹn tí ò dáa. Kàkà kẹ́ wá wá wò pé báwo la ṣe treat case yẹn, even ṣe kọ́rọ̀ olókùn ìlọ ńlẹ̀, ká wá call ẹ̀ into order, àbí ká péyàn méjì mẹ́ta, ká pè lọ sí ibì kan, ká bá sọ̀rọ̀. Ẹ wá gbé mic lé lọ́wọ́ ní gbangba pé kó máa tender apology, lẹ́yìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti blast ẹ̀ lórí media, tó náà dẹ̀ ń gbọ́, táwọn èèyàn ń gbọ́.
Lórí gbólóhùn yẹn, ẹni kó tender apology. Kí ló dé tá a lè fi sùúrù yanjú àwọn ọmọ tiwa? That is my question. Kí ló dé tá a jogún sùúrù rárá? Ọ̀pọ̀lọpọ̀ à ń lérí yóò gbà, ó máa lọlẹ̀, ó máa kú. Ṣé tí Wàsíù Àyìndé bá dolóṣì, kí ló fẹ́ gbà mẹ́? Tí Wàsíù Àyìndé bá kú, kí ni ìpín yín? Kan sọ pé ẹ lágbára gẹ́gẹ́ bí àáfàá. Ìyẹn kì í ṣe tí Ọlọ́run fọwọ́ sí, kì í ṣe Ọlọ́run Jèhófà ni mò ń sọ, kò fọwọ́ sí. Yóò dára fún gbogbo wa. Ẹ bá mi pín, ẹ jẹ́ akọ́gbọ́n bẹ̀. Ó lè ṣẹlẹ̀ sáwa Kìrìsìtẹ́nì náà, ó lè ṣẹlẹ̀ sóníṣẹ̀ṣe. Ẹ jẹ́ akọ́gbọ́n bẹ̀. Ẹ jẹ́ àmọ̀ bá a ṣe handle case. Ẹ jẹ́ àmọ̀ bá a ṣe lè handle case pẹ̀lú ẹ̀sìn. Olórí ẹlẹ́sìn ni wá. Àáfàá àgbà yẹn, bẹ́ẹ̀ bàbá Farouk ni wọ́n ń pè é, ó padà, wọ́n padà wá lo ohun tí wọ́n ń pè ní làákẹ́ àgbàlagbà pé ẹni tí ìyá ẹ̀ kú, ara ń kan lọ́wọ́. Yóò dára fún wa. Ẹ wà lálàáfíà o. Ẹ jẹ́ àmọ̀ bí wọ́n ṣe ń treat àwọn case kọ̀ọ̀kan tí òfin ní bẹ ẹ̀sìn wa jẹ́, tí ò ní sọ wá lórúkọ. Àwọn kan tó kọ́ ọmọ lékè wọn jáde, wọ́n tún ní kan lọ máa ṣépè fún àwọn kan, tó ń dá wákà fún oríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ. Ah, afa Islam, mùsùlùmí, gbogbo ìta sọ nísìnyí, ẹ̀ tún ganu èpè ni o, lẹ́ẹ̀ ganu èbú. Yóò dára fún wa. Ẹni bá gbọ́ kó ṣàtúnṣe. Ẹ kíyèsí ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Yóò dára fún yín o.